Pupa onígèlè ṣọ̀gọ́ àwọn làgbẹ̀. Àwa wàá gbé ọkọ́ wá láti wá kọ bèrè lábala ìtọ́dòwe. Olúwabùkọ́lá Adélékè Adégbọlá lórúkọ tí mò ń jẹ́. Ó yẹ jẹ́ já bàtà wọnú ìtọ́dòwe. Ẹgbà bàtà dúdú, ẹgbà bàtà pupa. Ẹ ṣeun. Ẹ ti mọ̀ wípé níbi tí Adéọlá mi Ọlátúnjí bá ti lọ lábala ìwà ọmọlúàbí, ibẹ̀ ni wọ́n dáko sí. Ibẹ̀ náà sì lèmi máa gbọ́kọ́ ebè mi lọ lábala ìtọ́dòwe.
Àbí?
Ìlú ibi tá a wá lọ lónìí, ìlú ayé pé ni wọ́n ń pè é. Báyé wá pé bí ò pé, àwọn ni ẹ mọ̀. Nílùú yìí, tàgbàtèwe, tọ̀dọ́, tarúgbó, oníkálukú ní gbáyé rẹ̀ ní ìgbádùn. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé iṣẹ́ tó jẹ́ iṣẹ́ àkọ́ṣe, tó jẹ́ iṣẹ́ tó gbajúmọ̀ nílẹ̀ Yorùbá káàkiri gbogbo ìlú gan nílẹ̀ Yorùbá nìkan kọ́, iṣẹ́ àgbẹ̀ ni. Torí kí là á jẹ, làgbà kí là á ṣe. Báyìí oníkálukú ń ṣiṣẹ́ àgbẹ̀. Àwọn ọmọkùnrin mẹ́ta ni ìtàn tá a wá fẹ́ sọ dálé lórí. Ìkan Àtàndá, Àkànní àti Àyìnlá. Àtàndá, Àkànní àtàyìnlá yìí ọ̀rẹ́ ni wọ́n. Ṣé ẹ mọ̀ wípé bí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ ọ̀wẹ̀, àrokodóko, púpọ̀ àwọn iṣẹ́ àjùmọ̀ṣe, wọ́n máa fẹ́ kó jẹ́ àwọn tí wọ́n jọ jẹ́ irọ̀, yóò fi lè rọrùn. Kò ní jẹ́ pé ní wọ́n ṣiṣẹ́ lórí oko ẹnìkan tán yóò wà lára òun ò yá. Bí wọ́n bá jọ jẹ́rọ̀, bí ń ṣe gbígbá, bí ń ṣe lílù, bí ń ṣe wíwọ́, wọ́n mọ̀ bí wọ́n ṣe gbéra wọn débi tí ó ti san tó jẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n máa ń rìn papọ̀ ní tó jẹ́ ìyà lọ́bẹ̀ ọ̀nù. Bí wọ́n bá ti wá rìn papọ̀, Àkànní torí páwọn òbí tiẹ̀ lówó díẹ̀ yóò gbé mú òkè báyìí ni. Nígbà Àtàndá àti Àyìnlá bí wọ́n bá gbogbo ẹni wọ́n bá pàdé rà, bàbá wa ẹ kú ojúmọ́ o, ẹ kú ìyálẹ̀ta o, ẹ káàsán o, ẹ kú ìrọ̀lẹ́ o, ẹ káalẹ́ o, ẹ kú gbogbo ìgbà tí wọ́n bá pàdé àwọn èèyàn ni wọ́n máa ń kíni. Ẹbí wọ́n bá ṣe ń kí wọn ní ìkíni àkókò ni wọ́n ń kíni ní ìkíni eléyìí tó jẹ mọ́ iṣẹ́, eléyìí tó jẹ mọ́ ìṣẹ̀lẹ̀. Bí àsìkò bá ṣe rí, iṣẹ́ mọ̀ wípé àsìkò, iṣẹ́ àti ọ̀kọ̀ọ̀kan nǹkan tá à ń ṣe ló ní ìkíni tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Bátàndá àtàyìnlá bá wá ń kíyàn, Àkànní ó gbé mú òkè báyìí ní bí onífèrè àbà. Ṣé àwọn pé bẹ́ẹ̀ ni ó bá fọ fèrè àbà yóò gbé mú òkè ni, èyí é fọ fèrè kó gbé múlẹ̀. Wọ́n ṣàṣe ń gbá ìgbésí ayé wọn lọ rèé. Wọ́n ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ìgbà míì yóò bọ́ sí i, ìgbà míì kò ní í bọ́ sí i. Ó wá dọdún èyí nǹkan ò wá bọ́ sí i, èrè oko ò yọ bó ṣe yẹ. Ìrònú wá so bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta kodò pé bó làwọn ó ṣe gbégbé sí ayé ọdún kan kó tó tún di ọdún míì téèyàn ó ṣe táwọn ó ṣe nǹkan ọ̀gbìn. Níbi wọ́n ti ń kárí sọ bí wọ́n ṣe ń bọ̀ látoko tí wọ́n ti ronú, wọ́n bá pàdé bàbá àgbà kan. Àtàndá àtàyìnlá ṣe bí wọ́n jẹ́ kí ìrònú kó mú kó gba ìwà ọmọlúàbí lára wọn. Wọ́n kí bàbá yìí bọ́n ṣe máa ń ṣe. Bàbá wa ní ẹ wá. Níjọ́ mo ti mọ̀ yín bẹ́ẹ̀ bá ti kí mi ẹ mọ̀ rẹ́rìn ni. Kí ló gba ẹ̀rín sọnù lẹ́nu yín? Kí ni òjì ẹ lé kí mi tayọ̀tayọ̀? Wọ́n bá kó, wọ́n rò. Bàbá wa ní ó dáa. Bí àgbẹ̀ bá dání, bágbẹ̀ àgbàdá, bágbẹ̀ oko bá dání, ẹ̀yin á máa ṣàgbẹ̀ ọ̀gbìn, ẹ̀yin á máa ṣe àgbẹ̀ ọ̀sìn. Mo láwọn ẹran tí mo lè fún yín. Ètò ẹ̀ mọ̀ tà, tẹ́ ẹ̀ mọ̀ ṣe. Wọ́n bá ní a, bàbá àlòólò, àìlówó lágan ló gba ẹ̀mí lẹ́nu wa. Wọ́n ní bàbá ní n ò béèrè owó lọ́wọ́ yín. Ìwọ ń wò fún ọ léwúrẹ́, ìwọ ń wò fún ọ lágùntàn, wọn ò bá yín fadìẹ mẹ́fà mẹ́fà tì í. Kẹ́ ẹ mọ̀ sí i. Nígbà tí ó bá di ọdún tí ń bọ̀, ẹ ti rí nǹkan léwí eléyùn títí di àsìkò tí ẹ padà sí orí oko láti mójútó nǹkan ọ̀gbìn yín. Bàbá bá fáwọn méjèèjì, Àkànní bá ní ókè mi. Wọ́n ní kí ló kàn ọ́? Ẹran ló kàn ọ́ ni?
Àbágbò.
Àgbò ló kàn ọ́ ni àbíkú? Ó ní irọ́, àwa mẹ́ta là ń bọ̀. Wọ́n ní ṣe bíbẹ̀ ṣe jẹ́ mẹ́ta táwọn méjì fi kí mi tí wò fi rẹ́nu gbénu. Ìwọ ò mọ̀ wípé ẹni a bá fojú parẹ́ yìí rí ni. Ó ti fojú pa bíbẹ̀ èmi náà ò bí ọ. Àwọn tó bí mi, Ni mo rí ẹni ó bá rí ni là á rí, ẹni tí ò bá ti rí ni èèyàn náà wo bí ó wà. Ó ní bàbá, kì í ṣe pé ìrí yìí ẹ kinní kan. Ó ní sáà rẹ gbowó o, torí ipò ò rí mi láti kí mi, ó ní òjẹ́ mi náà ò rí ọ láti fún ọ ní ìtí mo fáwọn tó kí mi, torí ẹni tó bá rí ni là á ṣe kí ni o, ò là á rí. Ẹni tí ò bá ti rí ni èèyàn náà ìwò bí ó wà. Àkànní bá ronú, ló bá sọ fáwọn ọ̀rẹ́ rẹ̀, ẹ dákun, èwo lẹ́wàá fún mi? Wọ́n láàmú ronú sí ní tá fún ọ, ṣùgbọ́n ká pé wọ́n náà kí wọn ni, kò ní jẹ́ pé ó dọ̀ tiwa ló ti mọ bèbè kí láà fún ọ. Bàbá gan ni ò bá fún ọ. Wá ní à kì í sì ṣe pé èrí wọn. Wọ́n nígbà tó ò ti kí wọn, ò rí wọn nù, torí ò lè rí wọn kọ́ ọ mọ̀ kí wọn. Àtìgbà náà làkànní fúnra rẹ̀ náà tí wọ́n máa fi kó ẹlòmíì pé gbogbo ẹni ọba ti rí ni ó mọ̀ ṣe dáadáa sí ni kó mọ̀ pọ́nlé o. Ó ṣàgbà ni, ó ṣe rọ̀rẹ́ ni, torí ẹ̀ tó ò bá ti kí, tí wọn ò bá ti rí, bó bá dìgbò tí wọn náà bá nílò oore rẹ̀, òun náà ò ní rí ọ, torí ẹni tó bá rí ni òun là á rí, ẹ tí ò bá sì ti rí ni Àárò náà nu.
àárò náà. Kò jù bá lọ.
Oníkálukú ó bá dúró ní gbèdéke ibi tó wà. Ibi tí màá ti máa ṣẹnu ní déédéé síbí lábala ìtọ́dọ̀wé fún tòní rèé.